Opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owóẹ̀yẹ, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you listen.
Our Father, we thank you very much
Bàbá wa, dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún ìrọ̀lẹ́ yìí lẹ́ẹ̀kan sí.
for this evening again. We adore you for bringing us directly to your presence to learn.
A yìn yín bẹ́ẹ̀ ṣe kó wa wá síwájú yín láti wá kẹ́kọ̀ọ́.
Speak to us tonight.
Ẹ bá wa sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí.
Direct our soul and our spirit.
Ẹ darí ẹ̀mí àti ọkàn wa.
According to the words of the Lord Jesus Christ Himself, let us understand.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀- Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù fúnra rẹ̀, ẹ fi òye ọ̀rọ̀ náà yé wa.
Amen.
If we understand, it will bring forth fruit unto righteousness.
Tó bá yé wa, á mú èso jáde fún òdodo.
We cannot help ourselves. That's why we are here.
A lè ran ara wa lọ́wọ́, ìdí tá a fi wà níbí nìyí.
Holy Spirit, come and teach us.
Amen.
Ẹ wá kọ́ wa.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù a gbàdúrà.
Amen.
The parable of the net.
Òwe àwọ̀n.
Let's quickly read before we begin to go through the lecture itself. That's Matthew chapter 13, verse 47 to 50.
Ẹ jẹ́
The parable of the net.
Ìwé Mátí orí 13 ẹsẹ̀ 47 sí ẹsẹ̀ 50. Òwe àwọ̀n.
Àti pẹ̀lú,
Again,
ìjọba ọ̀run sì dàbí àwọ̀n tí a sọ sínú òkun.
The kingdom of heaven is like a dragnet which was cast into the sea.
Take it again in English.
Tí ó sì
Again, the kingdom of heaven is like a dragnet which was cast into the sea.
You are reading.
Tí ó sì kó onírúurú ohun gbogbo.
And gathered in fish of every sort.
Nígbà tí ó kún, èyí tí wọ́n fà sókè, wọ́n jókòó, wọ́n sì kó èyí tí ó dára sínú agbọ̀n, ṣùgbọ́n wọ́n kó búburú dànù.
When it was full, men dragged it up on the beach and sat down and sorted out the good fish into baskets, but the worthless ones they threw away.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò sì rí nígbẹ̀yìn ayé.
So it will be at the close and consummation of the age.
Àwọn áńgẹ́lì yóò jáde wá, wọ́n ó ya àwọn ènìyàn búburú kúrò nínú àwọn olóòótọ́.
The angels will go forth and separate the wicked from the righteous, those who are upright and in right standing with God.
Wọ́n sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà.
And cast them, the wicked, into the furnace of fire. There will be weeping and wailing and grinding of teeth.
Thank you. This parable is similar to that of the tares of the field.
Òwe yìí dàbí òwe èpò nínú oko.
There, that is, in the parable of the tares of the field, Satan was the acting agent.
Nínú òwe yẹn, ìyẹn òwe ti èpò, Sátánì ni ó ṣe takuntakun.
Here, in the parable of this dragnet, is a mixture of every kind.
Ṣùgbọ́n nínú eléyìí, ìyẹn òwe ti àwọ̀n, ó jẹ́ àdàlù onírúurú.
The good,
Èyí tí ó dára,
the bad,
èyí tí ó burú, Èyí tí ó wúlò, èyí tí kò wúlò,
the useful, the useless, which will be separated at the end of the age.
Gbogbo rẹ̀ ni a ó yà sọ́tọ̀ ní òpin ayé.
A close understanding of that parable,
Kówèé kó lè yé wa.
No action will be taken until the end of the age.
Kò sí ìgbésẹ̀ kankan tá a máa gbé títí di ìgbà tí òpin ayé bá dé.
That is, until when the net is full,
Ìyẹn ni pé ó dìgbà tí àwọ̀n yìí bá kún
in the fullness of time.
Ní kíkún àkókò.
In all,
Nínú gbogbo rẹ̀,
Christ sees the true children of the true kingdom
Kristi rí àwọn olóòótọ́ ọmọ ìjọba tòótọ́
who at the end are to shine forth as the sun.
Àwọn tí yóò tàn ní ìgbẹ̀yìn bí oòrùn.
At the end of all, it is the true children of God, the true children of the kingdom that will shine as the sun.
Ní òpin ohun gbogbo, àwọn olóòótọ́, àwọn ọmọ ìjọba tòótọ́ ni yóò tàn bí oòrùn.
Let's look at some few observations.
Ẹ jẹ́ ká ṣe àwọn àgbéyẹ̀wò kan.
Again, the kingdom of heaven is like a dragnet that was cast into the sea and gathered every kind.
Àti pẹ̀lú, ìjọba ọ̀run sì dà bí àwọ̀n tí a sọ sínú òkun tí ó sì kó onírúurú ohun gbogbo,
which when it was full,
nígbà tí ó kún,
they drew to the shore
èyí tí wọ́n fà sókè,
and sat down,
wọ́n jókòó,
but cast the bad away.
Wọ́n sì kó èyí tí ó dára sínú agbọ̀n, ṣùgbọ́n wọ́n kó búburú dànù.
Thank you. The kingdom of heaven is like unto a dragnet
Ìjọba ọ̀run sì dàbí àwọ̀n.
That translation is correct by calling it a dragnet, something similar to the modern net that is being used.
Tá a bá pè é ní àwọ̀n tí wọ́n ń wọ́, ó dàbí pé ìyẹn túmọ̀ ó ìtumọ̀ ìyẹn dára lọ́pọ̀lọpọ̀ torí ó dàbí àwọn àwọ̀n tí wọ́n ń fà láyé òde òní.
The Lord is taking the whole parable together. It means that something is full of the Messianic reign, that is the reign, the beginning of the reign of Christ in man, resemble the old story. The old story of this parable is being addressed.
Ìjọba Mìsáyà farajọ gbogbo òwe yìí gẹ́gẹ́ bí Kristi ṣe ṣe àlàyé.
So the comparison here is not to the net, but to when the net has gathered fully, at the end there will be separation.
Àfiwé níbí kì í ṣe àwọn yìí gan-an ní pàtàkì níbẹ̀, ṣùgbọ́n ìgbà tí àwọn yìí bá kún làá wá ṣe ìpínyà láàrin èyí tó dára àti èyí tí ò burú tó burú.
Thank you very much. In verse 49, so shall it be at the end of the world.
Ní ẹsẹ̀ 49, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí ní òpin ayé.
Just like this net is full, it shall be like that at the end of the world. Verse 49. Quickly read that.
Gẹ́gẹ́ bí àwọn yìí ṣe kún, bẹ́ẹ̀ náà ni yóò rí ní ìgbà tí òpin ayé bá dé.
Take 49 again for our understanding.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò sì rí ní ìgbẹ̀yìn ayé.
Thank you.
This is how it will be at the end of the age.
So the comparison goes not to the net as an active agent, but to the fact that separation will only come at the end of the age.
Àwọn yìí gan-an kọ́ ni nǹkan tó ṣe pàtàkì níbí yìí, bí kò ṣe pé ìgbà tí àwọn yìí bá kún ní ìpínyà yóò láàpín wọn sí ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn èyí tó dára àti búburú tó kó jẹ pọ̀.
According to Theophil and Meyer,
Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dárúkọ yìí ṣe sọ,
the garden of every kind is not probably species and thus symbolizes the different race of mankind.
Kó onírúurú ohun gbogbo kì í ṣe pé ó ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi ẹ̀yà, ìyí ni ẹlẹ́yàmẹ̀yà.
So the point there is not the issue of race, color, or tongue or whatever it is.
Ọ̀rọ̀ tó kókó tá à ń sọ níbí kì í ṣe bóyá ẹlẹ́yàmẹ̀yà àbí ènìyàn pupa àbí ènìyàn dúdú àbí èdè.
Thank you. But every kind here is as of value, both that useful and that useless.
Oríṣiríṣi tó ń sọ níbí, ó ń sọ̀rọ̀ nípa èyí tí ó wúlò àti èyí tí kò wúlò, búburú, èyí tí ó bàjẹ́.
The bad, the spoiled, the bad and the spoiled.
Èyí tí ó ti bàjẹ́.
Bible scholar says the same word used here is the same as in Matthew chapter 7 verse 17 and Matthew chapter 12 verse 33. Let's quickly check that.
Èdè bíbàjẹ́ yìí tí a lò níbí yìí, gẹ́gẹ́ bí a ṣe lò ó, ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí a ṣe lò ó nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 17 àti orí 12 ẹsẹ̀ 23.
Let's quickly look at Matthew 7:17.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní í so èso rere, ṣùgbọ́n igi búburú ní í so èso búburú.
Even so, every healthy, sound tree bears good fruit, worthy of admiration. But the sickly, decaying, worthless tree bears bad and worthless fruit.
Matthew 12, 30, 33.
Orí 12 ẹsẹ̀ 33.
Sọ igi di rere, èso rẹ̀ á sì di rere, tàbí sọ igi di búburú, èso rẹ̀ á sì di búburú. Nítorí nípa èso ni a fi ń mọ igi.
So the language used in expressing both bad tree or evil tree there is the same language used to represent the bad ones gathered at the end of the day, at the end of the age.
Èdè kan náà tí wọ́n lò fún igi búburú nínú bí yìí, irú èdè yìí kan náà ni wọ́n lò fún àwọn ènìyàn búburú tí wọ́n á pín níyà ní òpin ayé yìí.
So all we are trying to say there is that it's not the issue of tribe.
Ohun tí à ń gbìyànjú láti sọ níbí ni pé kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Thank you very much. Two,
Kejì,
we have emphasized an important fact when we were talking of the parable of the tares of the field. That important fact is also true in this parable. And what's that fact?
A ti tẹnumọ́ kókó kan tó ṣe pàtàkì nígbà tá à ń sọ̀rọ̀ nípa èpò. Kókó yìí náà ó tún ṣe pàtàkì níbí.
In the parable of the tares,
Nínú ti òwe ti èpò,
the field is the world, and not the field is the church.
oko ni ayé, Pé ìjọ kì í ṣe oko.
Here, the net,
Níbí yìí náà,
neither the net nor the sea represent the visible church.
Kì í ṣe àwọ̀n àbí omi ńlá, inú omi ńlá tá a jù sí ló dípò ìjọ níbí yìí.
Because God will not gather evil and good in his church.
Torí Ọlọ́run ò ní kó búburú àti rere jọ sínú ìjọ rẹ̀.
Even though there could be people in the church who are not real believers,
Bó tilẹ̀ jẹ́ pé a rí àwọn ènìyàn mìíràn tí wọn kì í ṣe onígbàgbọ́ tòótọ́ nínú ìjọ o.
But when they are detected that they are bringing bad fruit,
Ṣùgbọ́n tí wọ́n bá rí irú àwọn ènìyàn báyìí tán rí i pé èso búburú náà mú jáde nínú ìjọ.
when the church discover that they are not bringing forth the fruit of righteousness,
Ìyẹn ni pé tí ìjọba ti ṣe àwárí pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọn ò mú èso òdodo jáde.
the Bible has a lot of injunctions for discipline so that these people can be helped in the church.
Bíbélì ní oríṣiríṣi àgbékalẹ̀ tí a lè fi báni wí láti lè ran irú àwọn ènìyàn bẹ́ẹ̀ lọ́wọ́ nínú ìjọ.
So in other words, God does not condone indiscipline in the church.
Ọlọ́run ò gba àìníbàáwí nínú ìjọ.
So there are suspension, there are even excommunication until the repentance, until repentance, until the person turn in the church.
A lè dá ènìyàn dúró nínú ìjọ àbí kán má tilẹ̀ bá sọ̀rọ̀ Kankan títí tá a fi di pé ó yí padà nínú sí láti máa ṣe rere.
God does not intend, or Christ does not intend, that we should just leave evil people to be going along with those who are born again in the church.
Ṣùgbọ́n Jésù ò ní lọ́kàn yìí pé ká kọ̀ fi àwọn ènìyàn búburú àbí àwọn aláìgbàgbọ́, ká kọ̀ fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ kán máa dàgbà pẹ̀lú àwọn onígbàgbọ́ nínú
Just as we said when we were treating the tares of the field, the same thing is true of the parable of the net.
Gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé nígbà tá à ń sọ̀rọ̀ nípa òwe ti èpò, bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ló ṣe rí ní ti àwọn yìí.
Let me read a little bit as a reminder.
Ẹ jẹ́ kí n ka díẹ̀ gẹ́gẹ́ bí ìrántí.
In Titus chapter 3, verse 10 and 11.
Nínú ìwé Títù orí 3, ẹsẹ̀ 10 sí 11 rẹ̀.
Titus chapter 3, verse 10 and 11.
Ìwé Títù orí 3, ẹsẹ̀ 10 sí 11.
Ẹni tí ó bá ṣe aládàámọ̀ lẹ́yìn ìkìlọ̀ ìkíní àti èkejì, kọ̀ ọ́. Kí o mọ̀
He means, take it in English.
As for a man who is factious, heretical, sectarian, and cause of divisions, after admonishing him a first and second time, reject him from your fellowship and have nothing more to do with him.
Kí o mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ti yapa, ó sì ṣẹ̀, ó dá ara rẹ̀ lẹ́bi.
Somebody who is holding a doctrine different from the doctrine of the kingdom of heaven, doctrine of Christ.
Ẹnikẹ́ni tó Ẹnikẹ́ni tó bá ti gbé ẹ̀kọ́ dání, ẹ̀kọ́ tó yàtọ̀ sí ẹ̀kọ́ ti Jésù àbí ti ìjọba ọ̀run.
If he has been warned first and we warn him the second time, and he's still holding that heretical teaching,
Tá a bá ti kìlọ̀ fún ṣáájú, a tún kìlọ̀ fún lẹ́ẹ̀kejì, síbẹ̀síbẹ̀ ẹ̀kọ́ àdàmọ̀ yìí náà ló sì gbé dání,
that person has already separated himself from the church. So have nothing to do with him. The moment we detect him with his wrong idea and we warn him, it doesn't change, that person should be separated from the church.
Irú ẹni bẹ́ẹ̀ ó ti yára rẹ̀ sọ́tọ̀. Tá a bá ti kìlọ̀ fún lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì tí ò gbọ́, a nílò láti ya irú ẹni bẹ́ẹ̀ nípa.
We are emphasizing this for us to realize that the issue of leaving them to the end of the age is not in the church, not in the church.
Ohun tí à ń tẹnumọ́ bí ni pé gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ pé ká fi wọ́n sílẹ̀ títí di òpin ìgbà, ó ní wọ́n sọ pé eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ nínú ìjọ.
Not that pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ nínú ìjọ.
Kò rí bẹ́ẹ̀ nínú ìjọ.
So Christ, the Bible has put in so many things, even from the word of Christ himself. Matthew chapter 8, verse 18, verse 17. Let's go back.
Nínú ìwé Mátí orí 8, ẹsẹ̀ 17.
Matthew 18, verse 17.
Orí 18, ẹsẹ̀ 17.
Let's hear from the horse's mouth.
Jésù fúnra rẹ̀ ní àgbékalẹ̀ níbẹ̀.
Bí ó bá sì kọ̀ láti gbọ́ wọn, wí fún ìjọ ènìyàn Ọlọ́run. Bí ó bá sì kọ̀ láti gbọ́ ti ìjọ ènìyàn Ọlọ́run, jẹ́ kí ó dàbí kèfèrí sí ọ àti agbowó òde.
For clearer understanding, you can read from verse 15.
If he pays no attention,
Pẹ̀lúpẹ̀lú, bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́, lọ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún un ti ìwọ tirẹ̀ méjèèjì. Bí ó bá gbọ́ tìrẹ, ìwọ mú arákùnrin rẹ bọ̀ sípò.
Take it in English.
If your brother wrongs you, go and show him his fault between you and him privately. If he listens to you, you have won back your brother.
Do we get that?
Tí ó eléyìí yé wa.
Between you and a brother, if your brother offends you or you have something against your brother, against a Christian believer,
Pé tí arákùnrin Pé tí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́ àbí tó ní kinní kan sí arákùnrin onígbàgbọ́ bíi tirẹ̀,
go and meet him privately and appeal to him privately.
lọ bá ní ìkọ̀kọ̀ Kó o tọrọ ìdáríjì lọ́dọ̀ rẹ̀ níkọ̀kọ̀.
The issue there is an appeal for reconciliation, not meeting him to accuse or to fight him. You go there to settle matters so that things can be reconciled. You are appealing for reconciliation.
Ohun tí à ń sọ níbí ni pé bíbá tó ní ká lọ bá níbí kì í ṣe pé ká lọ máa fẹ̀sùn kàn án àbí ká lọ máa gbójú ìjà níbẹ̀, ṣùgbọ́n ká lọ bá, ká bẹ̀bẹ̀, ká lè mú ìrẹ́pọ̀ padà sáyè rẹ̀.
If you are able to do that, you have won him.
Tó bá lè ṣe léyìí, ìyẹn ni pé o ti kìlọ̀ fún.
You have gained him. You didn't allow him to go outside the doctrines of Christ.
Ó ti jèrè rẹ̀. Ó ti jèrè rẹ̀.
Go outside fellowship.
Ìyẹn ni pé o ò fún láàyè láti jáde kúrò nínú ẹ̀kọ́.
If you appeal and he didn't heed your appeal, what does Christ say?
Ṣùgbọ́n tó o bá wá bẹ̀ẹ́, tó o rọ̀ tí ò wá fara mọ́ ohun tí o tó sọ.
What does he say? You are reading the Bible.
Ṣùgbọ́n bí kò bá gbọ́ tìrẹ, nígbà náà ni kí ìwọ kí ó mú ẹnìkan tàbí méjì pẹ̀lú ara rẹ, kí gbogbo ọ̀rọ̀ lé ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta bá lè fi ìdí múlẹ̀.
Here, you are not to report a brother or a sister to the leadership of the church first. Neither are you to gossip or to report him to another brother or to tell another brother or another sister what that person has done to you.
Níbí yìí, wọn fààyè rẹ̀ sílẹ̀ yìí pé kí arákùnrin kó lọ fi ẹjọ́ arákùnrin rẹ̀ sun adarí nínú ìjọ, àbí pé kó lọ máa sọ̀rọ̀ ẹ̀yìn nípa rẹ̀, àbí kó lọ fẹjọ́ rẹ̀ sun arákùnrin mìíràn níta.
First, meet him,
Àkọ́kọ́ ni pé lọ bá irú ẹni bẹ́ẹ̀.
Appeal and try to make peace. Let there be peace.
Gbìyànjú kó jẹ́ kí àlàáfíà jọba láàrin ẹ̀yin méjèèjì.
You are not going to justify yourself as king.
Kì í ṣe pé kó o máa dára rẹ̀ láre o gẹ́gẹ́ bí ọba.
How there will be good fellowship. Things will go as it was before.
Ṣùgbọ́n bí ìrẹ́pọ̀ á ṣe padà sí ààyè tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So that your prayers will not be hindered.
Kí àdúrà wa kó má bàa ní
So that there will be no room for bitterness.
Kò ní sí ààyè fún ìkorò.
There will be no room for malice.
Kó má bàa sí ààyè fún òdì yíyàn.
If you are not able to win him
Tó o bá wá lóore ọ̀fẹ́ àti jèrè ọkàn rẹ̀ padà
by appealing and warning and trying to bring him to fellowship,
nípa bíbẹ̀, nípa pípàrọwà sí i,
report the matter to one or two other brothers.
Ó wá ní láti lè fẹjọ́ sun arákùnrin kan àbí méjì àbí arábìnrin.
Or So when the two of them are coming, they are not coming to judge.
Táwọn méjèèjì bá wá ń bọ̀, Wọn kì í ṣe pé wọ́n ń bọ̀ láti wá dájọ́ o.
They are coming to appeal to the offended party.
Wọ́n ń bọ̀ láti wá bẹ̀bẹ̀ fún ẹni tó tá a ṣẹ̀.
They are coming to make peace.
Wọ́n ń bọ̀ láti mú kí àlàáfíà kó wà.
They are coming to make reconciliation.
Wọ́n ń bọ̀ láti mú ìrẹ́pọ̀ padà.
If the aggrieved person now does not listen to those two people,
Ẹni tó ń bínú yìí tí ò bá wá farabalẹ̀ fún àwọn méjì tó wá báyìí,
the Bible now goes further. What does it say?
Bíbélì wá tẹ̀síwájú.
You are reading.
Bí ó bá sì kọ̀ láti gbọ́ wọn, wí fún ìjọ ènìyàn Ọlọ́run. Bí ó bá sì kọ̀ láti gbọ́ ti ìjọ ènìyàn Ọlọ́run, jẹ́ kó dàbí kèfèrí sí ọ àti agbowó òde.
The next stage is the leadership of the church.
Ìgbésẹ̀ tó kàn ní àwọn alàgbà nínú ìjọ.
The leadership of the church now can now bring maybe the disciplinary committee or possibly a committee of leaders to come and appeal to the aggrieved person to make peace.
Wọ́n wá lè gbé àwọn ìgbìmọ̀ tó lè bá ní wí àbí àwọn alàgbà kan tó ń bá wọn bẹ irú ẹni bẹ́ẹ̀ kálàáfíà kó lè jọba.
If that person now say all the church should shut up and don't meddle into their matter,
Kí ẹni tí ẹni yìí bá wá sọ pé kí àwọn alàgbà gbẹ́nu wọn sọ̀hún àbí pé kán má dá sí i.
The Bible says that person, Jesus said that person has already declared himself unworthy of the church and to be rejected.
Jésù ní ẹni yìí ó ti mọ̀ọ́mọ̀ yọ ara rẹ̀, kò ka ara rẹ̀ sí ara ìjọ mọ́, pé kí ìjọ náà kan sì kọ̀ ọ́.
The church is not important to him or her.
Ìjọ ò ṣe pàtàkì sí irú ẹni bẹ́ẹ̀.
So that person cannot even learn in the church again.
Irú ẹni bẹ́ẹ̀ gan kò lè kẹ́kọ̀ọ́ mọ́ nínú ìjọ.
He cannot be happy in the church again.
Inú rẹ̀ ò lè dùn nínú ìjọ mọ́.
He cannot have joy in the church again.
Kò lè láyọ̀ nínú ìjọ mọ́.
So let him be outside the church as an unbeliever.
Kó kúkú wà níta gẹ́gẹ́ bí aláìgbàgbọ́.
Can we get the message?
Ṣé ohun tí à ń sọ níbí yé wa?
Do we get the message? So that is if you detect.
Pé tí a bá rí irú ẹnìkan bẹ́ẹ̀ nínú ìjọ.
In the church. Let's go a little bit further. In Romans chapter 16,
Ìwé Róòmù orí 16,
verse 17. Let's hear what Brother Paul says in writing to the Romans.
ẹsẹ̀ 17.
Ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn.
Yes. In English.
I appeal to you, brethren, to be on your guard concerning those who create dissensions and difficulties and cause divisions in opposition to the doctrine, the teaching which you have been taught.
People will always arise in the church to make others to stumble through lecture.
Àwọn ènìyàn á máa dìde nínú ìjọ Láti mú kí àwọn mìíràn kọsẹ̀ nípasẹ̀ ẹ̀kọ́ mìíràn.
People are have listen to me quite very well.
Ẹ tẹ́tí sí mi o.
People who have different ideas from the common goal of the church.
Àwọn tán ní ohun mìíràn lọ́kàn yàtọ̀ sí àgbékalẹ̀ tìjọ.
And they will be teaching others.
Wọ́n á sì máa kọ́ àwọn ẹlòmíràn
to carry out their hidden agenda in the church.
láti lè máa mú nǹkan tí wọ́n ní pamọ́ lọ́kàn yìí láti lè mú hàn síta.
For The church has a doctrine of marriage.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìjọ ní àgbékalẹ̀ lórí ètò ìgbéyàwó.
How youth to get married.
Bí ọ̀dọ́ ṣe gbọ́dọ̀ ṣègbéyàwó.
And if some other people now have different ideas from the common goal of the church,
Tí àwọn mìíràn bá wá wà tán ní àgbékalẹ̀ mìíràn tó
we discover that they are imparting that lecture to others.
Tá a wá ṣàkíyèsí pé ẹ̀kọ́ yìí wọ́n ti ń pín fún àwọn ẹlòmíràn nínú ìjọ.
And we want them and they don't receive. They should be rejected.
A wá kìlọ̀ fún wọn, ṣùgbọ́n wọn ò gbọ́, àkọrú àwọn ẹni bẹ́ẹ̀.
Some through their actions, through their words, they are encouraging others to go against what the church stands for.
Nípa ìgbésẹ̀ wọn, nípa ọ̀rọ̀ wọn. Wọ́n fẹ́ kí àwọn mìíràn kan máa ṣe lòdì sí ohun tí ìjọ gbé kalẹ̀.
Some have done it and they want others to be like them.
Àwọn kan ti ṣe é, wọ́n sì fẹ́ kí àwọn mìíràn kó rí bíi tiwọn.
Those people in the church, because they will allow evil to perpetrate in the church.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ nínú ìjọ, wọ́n á máa jẹ́ kí ibi kó gbilẹ̀ nínú ìjọ.
Whatever will drive youth away from submitting themselves to the ministry is anti-gospel, anti-God, anti-heaven, anti-discipleship.
Ohunkóhun tí kò tí ò bá ní jẹ́ kí ẹnikẹ́ni kó tẹríba fún àgbékalẹ̀.
That will make young ones in the church not to be part of the ministry is anti the kingdom of heaven, anti-discipleship.
Ohunkóhun tàbí ẹnikẹ́ni tí ò bá ní jẹ́ kí àwọn ọ̀dọ́ ìjọ kan tẹ̀lé àgbékalẹ̀ ìjọ, ó lòdì sí ìhìnrere, ó lòdì sí.
We bring the gospel to use. Young ones are to be born again. Young ones are to be part of the ministry. And whatever method we are now using to encourage them to go away from the church is anti-gospel. Those who are encouraging that should be dealt with if they are detected.
A mú ìhìnrere wá fún àwọn ọ̀dọ́ pé kán lè darapọ̀ mọ́ ìjọ, kán lè máa tẹ̀síwájú nínú ìhìnrere, ṣùgbọ́n ohunkóhun tí ẹnikẹ́ni bá wá gbé kalẹ̀ láti lé irú àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ pé kán má lè tẹ̀síwájú nínú ìhìnrere, kí ìhìnrere yìí má yé wọn, kán lè kúrò nínú ìjọ, ó ṣe lòdì sí ìhìnrere, ó ṣe lòdì sí ìjọ pẹ̀lú.
All other areas of the doctrine of Christ should be properly guided. For instance, whatever will create fear, whatever will create fear that will not allow people to see Christ's death, his resurrection, and his ascension is anti-gospel.
Gbogbo àwọn ẹ̀kọ́ mìíràn ti Jésù. Ohunkóhun
If detected, those people should be dealt with.
Ohunkóhun tó bá ti lè mú ìbẹ̀rù wá tó lòdì sí tí ò ní jẹ́ kí àgbélébú àbí ikú àti àjíǹde Jésù kó farahàn àbí kó yé àwọn ènìyàn, irú ohun bẹ́ẹ̀ ó lòdì sí ìhìnrere. Tí a bá rí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ nínú ìjọ, a ní láti
The church is living by faith, and we are encouraging people to live by faith.
not
And these days there are, like Paul was telling Timothy, there are stories, endless genealogies, fables, and so many doctrines, so many traditions of men going on, bringing fear to people.
Oríṣiríṣi àṣà, oríṣiríṣi ẹ̀kọ́ làwọn ènìyàn ti ń gbé kalẹ̀ lénìí tó ń dá ìbẹ̀rù kalẹ̀ sí ọkàn àwọn ènìyàn nínú ìjọ.
Tradition of any kind.
Àṣàkáṣà.
Yoruba tradition, Igbo tradition,
Bóyá àṣà àṣà ìbílẹ̀ lóríṣiríṣi.
Whatever tradition is tearing the gospel.
Àṣàkáṣà yòówù kó jẹ́, ó ń pín ìhìn rere níyà ni.
And whatever will bring suspicion.
Àbí ohunkóhun tí ó bá mú ìfurasí wá.
When it is detected and those people are warned and they don't change, rejected.
Tá a bá ti rírú ohun bẹ́ẹ̀, tá a sì kìlọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n yí padà, irú ẹni bẹ́ẹ̀, a ní láti kọ̀ wọ́n.
They should be Ẹ kúrò ní sọ wọn, ẹ má bá wọn kẹ́gbẹ́.
Or you separate yourself from them.
Because they will They will tear the church into pieces.
Don't move with them. Torí pé wọ́n á ṣá ìjọ sí wẹ́wẹ́ lójú ẹni bẹ́ẹ̀.
Whatever will take our eyes away from Christ's resurrection and heaven, we should deal with it in the church.
Ohunkóhun tí ó bá mú ojú wa kúrò ní àjíǹde Jésù Kristi, a ní láti yapa kúrò nírú ọ̀dọ̀ ẹni bẹ́ẹ̀.
So this what all we are trying to say is this. The church is not a mixture of good and bad.
Ohun tí à ń gbìyànjú láti sọ ni pé ìjọ ò kì í ṣe àkójọpọ̀ búburú àti rere.
The church is full of those who have been redeemed, those who are having Christ's righteousness.
Àwọn tó ní òdodo Ọlọ́run tó ti di ẹni ìràpadà ló kún inú ìjọ tí ó yé wa.
Clear? Clear? The church is a congregation of the justified.
Ó jẹ́ àpéjọpọ̀ àwọn ẹni tó ti ẹni ìdáláre.
The congregation of those who heard the word, who believe the word, who believe in the power of the resurrection And because of that, God, Christ justified them. They have no case to answer before God.
Àpéjọpọ̀ àwọn ẹni tó gba ìhìnrere Jésù Kristi
Tí a dá láre.
tí wọ́n sì ti gba ìdáláre nípasẹ̀ ohun tí wọ́n gbàgbọ́.
Tí Ọlọ́run ò rí nǹkan kan wí sí wọn.
God has nothing against them.
Láwọn tí a ti dá láre, tí a ti mú ọwọ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé.
Those who have been justified and the sin have been taken away from their life, those are the saints.
Ìjọ nìyẹn. All have sinned
Gbogbo ènìyàn ló ti ṣẹ̀.
and fall short of the glory of God.
Wọ́n sì ti kùnà ògo Ọlọ́run.
Romans chapter 3.
Ìwé Róòmù orí 3.
You begin from verse 19 so that I can emphasize what we are saying.
Ẹsẹ̀ 19. Kí n lè ṣe àtẹnumọ́ ohun tí à ń gbìyànjú láti sọ níbí.
Àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin bá wí, ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin, kí gbogbo ẹnu kí ó lè pamọ́ àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run.
Yes. All the world is under God's condemnation.
Gbogbo ayé ló wà lábẹ́ ìdálẹ́bi Ọlọ́run.
Clear. All the world is under God's condemnation.
Gbogbo ayé yìí ló wà lábẹ́ ìdálẹ́bi.
Yes, you are reading the Bible.
Nítorí pé nípa iṣẹ́ òfin, a kì yóò dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀.
And nobody can through struggling clear himself.
Kò sí ẹnìkan nípa ìtiraka tó lè gba ara rẹ̀.
Those are parts of Christ's doctrine. If there is anybody that is now saying we could be justified by doing right, by doing good, is anti-gospel. Such people, if detected, should be put aside from the church.
Ara ẹ̀kọ́ Jésù nìyí. Tá a bá rí àwọn ẹnìkan tó ń sọ pé a ti gba ìdáláre nípa ṣíṣe dáradára, ṣíṣe tọ̀hún, ṣíṣe tibí, irú ẹni bẹ́ẹ̀ ó lòdì sí ìrere Jésù Kristi.
You will discover that Paul the apostle was even cursing them.
Ẹ rí i pé Pọ́ọ̀lù àpọ́stélì ó ń gégùn fúrú àwọn ẹni bẹ́ẹ̀ ni.
When you read his letters, they are all so bold to talk against those who could bring evil into the church.
Wọ́n tẹ́ bá ka àwọn ìwé tó kọ wọ́n, ó ní ìgboyà tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ó ń bá àwọn tó bá lè mú nǹkan tó yàtọ̀ sí ẹ̀kọ́ yìí tó bá lè mú wá, ó ń bá wọn wí àti bí ẹ̀gún.
Peter even said, false prophet will even arise among you.
Pétérù sọ pé àwọn wòlíì èké gan dìde láàrin ẹ̀yin tìkára yín.
Peter called them wandering stars.
Pétérù pè wọ́n ní àwọn alárìnkiri ìràwọ̀.
Wandering stars.
Àwọn alárìnkiri ìràwọ̀.
Foaming, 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 what does they call it in English? Ìkùukù tí ò lómi.
A dry dew or so.
He said they will perish totally.
Ó ní wọ́n á ṣègbé.
So they should be handled in the church.
Ìyẹn ni pé a ní láti bójútó irú àwọn bẹ́ẹ̀ nínú ìjọ.
In verse 23, you are reading.
Ẹsẹ̀ 23.
21, 22, 23, you are reading.
Ṣùgbọ́n nísinsìnyí, a ti fi òdodo Ọlọ́run hàn láìsí òfin.
The righteousness of God is now manifest. That's the church. Yes,
Tí a ń jẹ́rìí sí nípa òfin àti nípa àwọn wòlíì. Àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi.
Those who believe in Christ will be made righteous. They will be declared. Reading it in English. Read it in English. Read it in English.
But now the righteousness of God has been revealed independently and altogether apart from the law, although actually it is attested by the law and the prophets, namely the righteousness of God, which comes by believing with personal trust and confident reliance on Jesus Christ, the Messiah, and it is meant for all who believe. For
All, all.
Gbogbo.
Jew, Gentile, black, and everybody who believes.
Àti Júù àti kèfèrí, dúdú, funfun.
For there is no distinction, since all have sinned.
No distinction.
Kò sí ẹlẹ́yàmẹ̀yà níbẹ̀.
We emphasize that it's not the issue of race because there are some people who are believe that there are some good race, some better race.
À ń tẹnumọ́ pé kìí ṣe ẹlẹ́yàmẹ̀yà.
No, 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 no.
Torí àwọn kan máa ń gbàgbọ́ pé àwọn ẹ̀yà kan dáa, àwọn kan.
All are condemned before God.
Gbogbo wọn pátá láti dálẹ́bi níwájú Ọlọ́run.
And all are justified freely when they come to Christ. All, all.
Gbogbo wọn ló sì la sì ń dáláre lọ́fẹ̀ẹ́ tán bá ti lè wá síwájú Jésù.
So the church is a congregation of the justified.
Ìjọ ó jẹ́ àpéjọpọ̀ àwọn ẹni tí a dáláre.
The congregation of the righteous.
Àpéjọpọ̀ àwọn olódodo.
What do I call it? Say it loud.
Àpéjọpọ̀ àwọn olódodo.
Ew.
Congregation of the righteous.
Ew.
Congregation of the righteous.
Congregation of those who has no case to answer before God.
Àpéjọpọ̀ àwọn ẹni tí ò lẹ́jọ́ jẹ́ níwájú Ọlọ́run.
That's the church.
Ìjọ nìyẹn.
Those who believe in Christ.
Àwọn tó gba Jésù gbọ́.
You are reading.
Nine, you are reading from verse 23. Yes.
Gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀.
All have sinned. All. White, black, pygmies, yellow.
Gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀.
All have sinned.
Dúdú àti funfun.
All have sinned.
Gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀.
And they have lost God's glory.
Tí wọ́n sì kùnà ògo Ọlọ́run.
You are reading it in English.
Since all have sinned and are falling short of the honor and glory which God bestows and receives.
Which God bestows, the honor and the glory which God bestows. You are reading.
All are justified and made upright and in right standing with God.
Thank you. All are justified. All who believe have a right standing.
Gbogbo àwọn tó gbàgbọ́ la dá láre.
They are discharged and acquitted before God.
Pé wọn ní ẹjọ́ kankan jẹ́ níwájú Ọlọ́run.
They have no case to answer before God.
Wọn lẹ́jọ́ jẹ́ níwájú Ọlọ́run.
All.
Gbogbo àwọn tí a ti dá láre, ìjọ nìyí.
That's
Àwọn ẹni tí a ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀
Is it clear to us? Freely. Freely.
nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù.
You are reading it in English. Yes.
Freely and graciously by His grace, His unmerited favor and mercy through the redemption which is provided in Christ Jesus.
You understand the word redemption.
Ìdè ìràpadà eléyìí yé wa.
You have been bought. I said it last week. You have been bought in the market.
Pé a ti rà wá nínú ọjà.
You have been taken out of the market and you are delivered.
A sì ti mú wa kúrò nínú ọjà.
That's the church.
A ti dòmìnira, ìjọ nìyí.
Those who are no longer in the market.
Àwọn tí ò sí nínú ọjà mọ́, ìjọ nìyẹn.
That's the church. Is it clear to us?
Tí ó yé wa?
I'm only emphasizing the point. Very, very important. The church is not a mixture of good and evil.
Mo kàn tẹnumọ́ kókó kan.
Clear.
Pé ìjọ ò kì í ṣe àdàlúdàpọ̀ búburú àti rere.
Eh? It's not a mixture of good and bad.
Kì í ṣe àdàlú búburú àti rere.
Clear to us.
Tí ó yé wa?
Those who are called the church are justified. They are righteous.
Àwọn tí a pè ní ìjọ ẹni ìdáláre, àwọn olódodo.
They are like Christ in this world.
Wọ́n dàbí Jésù Kristi nínú ayé eléyìí.
They are not condemned.
Wọn kì í ṣe ẹni ìdálẹ́bi.
Clear?
Ṣé ó yé wa?
Ẹ gbà bẹ́ẹ̀.
You don't believe that?
Ẹ o. Ṣé o gbà bẹ́ẹ̀?
Do you believe it?
Oya, diwọ́ ẹni tó wà lọ́dọ̀ ẹ mú.
Hold the hand of the person beside you.
You are righteous.
Pé olódodo ni ọ́.
You are justified.
A ti dá ọ láre.
You are no longer condemned.
A dá ọ lẹ́bi mọ́.
You have no case to answer.
O ò lẹ́jọ́ kankan jẹ́.
You have nothing to answer before God.
O ò lẹ́jọ́ jẹ́ níwájú Ọlọ́run.
You are righteous. You are like Christ in this world.
Olódodo ni ọ́. O dàbí Jésù nínú ayé níbí.
Raise your hands and say, "God, take the glory for that. Take the glory for that.
Pé Jésù gba ògo fún eléyìí pé o dára.
You are good for that. Thank you. We bless you, O God.
O ṣé o, a yìn ọ́ o.
We are completely free.
A dòmìnira pátápátá.
Free.
Mo dòmìnira pátápátá.
We are no longer in the market.
Mi ò sí nínú ọjà mọ́.
We are no longer in the market.
Mi ò sí nínú ọjà mọ́.
Nothing, no more for sale. We are no more for sale.
Mi ò kì í ṣe fún títà mọ́.
Completely delivered.
Mo ti dòmìnira pátápátá.
Brought out of the realm of darkness.
A ti mú mi kúrò nínú òkùnkùn.
Amen.
Àmín.
Is it clear to us when we now discover in the church somebody now is not living according to the calling we are called?
Tá a bá wá rí ẹnìkan nínú ìjọ tí ò
We are, we are now called holy brethren.
tí ò hùwà bí àgbékalẹ̀ ìjọ àbí gẹ́gẹ́ bí a ṣe jẹ́ bá a ṣe ń pè wá ní arákùnrin mímọ́ àbí ará mímọ́.
Holy brethren. Hebrews chapter 3 verse 1. Holy brethren.
Hébérù orí 3 ẹsẹ̀ 1, ará mímọ́, ará mímọ́,
Holy brethren. Partaker of the heavenly calling.
Alábàápín ìpè ọ̀run.
Holy brethren.
Ará mímọ́.
Partaker of what? Kàbíbélì.
Alábàápín ìpè ọ̀run.
Nǹkan tí Bíbélì pè wá nìyẹn. Hébérù orí 3
Hebrews chapter 3.
ẹsẹ̀ 1, ẹ̀yin ará mímọ́. Bíbélì lẹ́ ń kà, ó yá, ó yá, ó yá, ó yá, nǹkan tó ń pè wá la gbọ́dọ̀ pera wa. Àbẹ́ ìṣe bẹ́ẹ̀ náà ń pè wá.
Nítorí náà,
So then,
Yes.
ẹ̀yin ará mímọ́ alábàápín ìpè ọ̀run.
Kí ni wá o?
Ará mímọ́ alábàápín
O. Ẹ o.
Ará mímọ́.
Ti wọ́rẹ̀ mú ẹni tó wà lọ́dọ̀ ẹ pé ará mímọ́.
Holy brethren.
Ẹ o, kí ni yín o? Ará mímọ́.
Holy brethren.
Alábàápín kí ni o?
Partaker of
Bọ́lá pè wá sí o.
Ọ̀run. To heaven.
Who share in the heavenly calling, partakers of the heavenly calling.
We are sharing the calling of heaven together. We are partaker of heavenly calling.
À ń pín nínú ìpè ọ̀run.
Clear to us.
Ṣé ó yé wa?
Eh?
Ṣé ó yé wa?
Second Peter.
Pétérù kejì.
Ìjọ ni mò ń sọ fún wa.
I'm talking about the church.
Kéjọ jọjọ yé wa.
So kẹ́ ẹ máa dénú sọ pé ee eléṣù kan wà níbí, eléṣù ò sí bí o.
For us to understand what church means. When you see now in the church that there is a devilish man, none of such in the church.
Second Peter chapter 1 verse 4.
Pétérù kejì.
Nípa èyí tí ó ti fi àwọn ìlérí rẹ̀.
Orí kejì ẹsẹ̀ kẹrin.
By means of this, he has bestowed on us his precious and
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní kó lè yé wa dáadáa.
Símọ́nì Pétérù, ìránṣẹ́ àti àpọ́sítélì Jésù Kristi,
Simon Peter, a servant and apostle, special messenger of Jesus Christ,
sí àwọn tí ó ti gba irú iyebíye ìgbàgbọ́ kan náà pẹ̀lú wa.
Who have received, obtained an equal privilege
Ẹgbẹ́ tó lọ. Iyebíye kí ni o? Ìgbàgbọ́.
Ìgbàgbọ́.
Like precious faith with ourselves.
Precious faith. Iyebíye ìgbàgbọ́. Àbí ìgbàgbọ́ yóò ní iyebíye lórí?
Ó ní o.
Kí ló ṣe jẹ́ iyebíye? Èdè kékeré kan.
How is it precious?
Kí ló ṣe jẹ́ iyebíye?
Simple language.
Nínú òdodo Ọlọ́run
Rọ àwọn ka Bíbélì lọ, mo ti dá, mo fẹ́ káwọn ọmọ tó mọ ẹ̀kọ́ kan máa dá mi lóhùn. Kí ìdí wo ló fi jẹ́ iyebíye? Pétérì náà ló lóde kan níbì kan lórí kan ní pé ìgbàgbọ́ iye èèó kì í ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́, kì í ṣe wúrà àti
Because you are now redeemed with gold and silver.
Silver and gold.
Ìgbàgbọ́ iyebíye, kí ni mo forúkọ rẹ̀ jẹ́?
Precious faith.
Èèó.
Precious faith.
Kí ni a fi irú ìgbàgbọ́ wo la gbà yìí o? Ìgbàgbọ́ iye.
Precious faith.
A precious faith.
Ìjọ nìyẹn. Bíbélì ló ń kà.
That is the church.
Yes.
Through the righteousness of our God and Savior Jesus Christ.
Yes.
Kí oore ọ̀fẹ́ àti àlàáfíà kí ó máa bí sí fún yín nínú ìmọ̀ Ọlọ́run.
Máa kà á lọ. Ẹsẹ̀
Grace, God's favor and peace, which is perfect well-being, which is perfect well-being, all necessary good, all spiritual prosperity and freedom from fears, agitating passions and moral conflicts be multiplied to you in the full, personal, precise and correct knowledge of God and of Jesus our Lord.
Ẹsẹ̀ kẹrin ni mò ń kà lọ. Yes. Ẹsẹ̀ kẹrin.
Nípa èyí tí ó ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa.
Gbogbo ohun tó láàánú mi ò fẹ́ fún bá tún mi ò ní parí ẹ̀kọ́ alẹ́ yìí.
By
N tá a jẹ́ nínú Jésù yẹn, ìjọ là ń kà yẹn.
Is what we are in Christ. We are reading about church.
Tàwa fún wa ní àwọn ìlérí iyebíye.
We are now given a precious promises.
By means of this, he has bestowed on us his precious and exceedingly great promises.
Ìlérí iyebíye tó tóbi tó tóbi lọ́pọ̀lọpọ̀.
Great and precious promises.
You are reading.
Pé nípa ìwọ̀nyí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run.
Nísìnyí ìjọ nìyẹn àti di alábàápín nínú ẹ̀dá Ọlọ́run.
That is church. We are now partaker of
And become
Now God's nature, divine nature.
nature of God. Ẹ̀dá Ọlọ́run.
And become sharers, partakers of the divine nature.
We are now sharing in the nature of God.
Àti wá di alábàápín ẹ̀dá Ọlọ́run.
Nature ta la ló wà nínú ayé wa báyìí o, the nature of God.
Ẹ̀dá Ọlọ́run ló wá ń gbé nínú wa nísinsìnyí.
Ìjọ nìyẹn.
That is the church.
Nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé nípa ìfẹ́kúfẹ̀ẹ́.
So that through them you may escape from the moral decay.
Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ìjọ ti yọ kúrò náà kéni o.
The church
From the moral decay.
Jẹ́ nínú
no more the corruption of the world.
Bó ní ìbàjẹ́ wà?
Nínú ayé.
Bó ní ìbàjẹ́ wà?
Where
In the world.
Kì í ṣe inú ìjọ.
corruption, not in the church.
Bó ní ìbàjẹ́ wà?
The corruption is outside the church.
World. In the world.
So tí a bá ti ń sọ kẹ́kọ̀ọ́ yé wa ni mo ṣe ṣàlàyé dáadáa.
I want us to understand. That is why I'm explaining.
Kí àwọn ọmọ Ọlọ́run tó gbàgbọ́ dáadáa in past generation, 17th century, 16th century, ọ̀pọ̀ wọn ti ṣẹ̀kọ́ bẹ́ẹ̀ yìí pé àwọn kan ti ṣẹ̀kọ́ láwọn èèyàn gidi wípé inú ìjọ lèèyàn búburú àti rere ti máa wà tí gbogbo àjọjọ máa dàgbà pọ̀.
Children of God that believe in those days. They that both good and bad people will be growing
Àwọn yẹn ò fi àyè sílẹ̀ fún discipline nínú church.
In the church. Those people, they don't give chance for discipline in the church.
Kódà ìyẹn ṣẹlẹ̀ tẹ́ bá lọ ka ìtàn ìjọ.
That happened when you read the story of the church.
Ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà Constantine, ó ṣẹlẹ̀ ibi tí ìjọ ti bẹ̀rẹ̀ sí ń rọrùn lọ́nu yẹn. Wọ́n ti kó rúrú rú pọ̀ olú ẹ má fọwọ́ kàn wọ́n o, ẹ jẹ́ kí wọ́n dàgbà pọ̀, ẹ jẹ́ kí wọ́n dàgbà, ẹ má fọwọ́ kàn wọ́n o, ẹ jẹ́ kí wọ́n dàgbà títí ìjọ fi rọrùn.
They All together. That don't touch them, let them grow together Till the problem enter into the church.
Ẹ, kí tí ẹ ṣe 16th century, títí ìjọ fi rọrùn, títí ìjọ fi wọ dákejì sí lọ. Tó fẹ́ máa kú kankan mọ́ Ọlọ́run nìkan ló kú.
Till church enter into dark ages.
Tí ò bá jẹ́ pé Ọlọ́run tí ò lè fi àyè láìsí ẹlẹ́rìí, ìjọ wó tán pátápátá torí ẹ̀kọ́ torí ẹ̀kọ́ burúkú, ẹ jẹ́ kán dàgbà pọ̀ ni.
Everything nearly gone. If not for God, church would have been pulled down totally because of wrong doctrine. That is, will be growing together.
Ẹ lọ kà ìjọ.
Go and read the story of the church or the history of the church.
Torí ẹ jẹ́ kán dàgbà pọ̀ ló wó Má fọwọ́ kàn wọ́n o.
Don't touch them, let them grow together.
Ẹ jẹ́ kán ṣe wọ́n jọjọ́ kán dàgbà pọ̀ o. Jẹ́ kán dà kì í ṣe inú ìjọ ní ibi àti rere ti ń dàgbà pọ̀.
They should be growing together. Not in the church will the evil and good be growing together.
Kí ni mo wí? Ìjọ jẹ́ àwùjọ àwọn ènìyàn.
The church is the congregation of the holy.
Àwọn tí a ti yọ kúrò ní ìbàjẹ́ ayé.
Or Those that have been removed from the corruption of the world, The righteous.
Àwọn olódodo. Mo ti di ẹni rà padà.
Ìpàdé ọ̀dàgẹ́tàn. Àánú rẹ̀
Rẹ̀ ló fi ra mi padà. Mo dánmọ́ Ọlọ́run títí láé. Ìràpadà. Padà. Ẹ̀jẹ̀ rẹ̀ ló rà mí padà. Ìràpadà. Mo dánmọ́ Ọlọ́run títí láé.
Ẹ jẹ́ kó yé wa o.
Let's A precious faith.
Ìgbàgbọ́ iyebíye ni o. So a gbọ́dọ̀ máa tẹnu mọ́ bí ìgbàgbọ́ yẹn ṣe jẹ́, báwọn yẹn ṣe máa rí i pé iyebíye nìgbàgbọ́.
We must emphasize and let people know how precious that faith is.
A lọ síbi àgbélébù, a lọ síbi ikú oró, a lọ síbi àjíǹde kán lè rí pé iyebíye ní ìgbàgbọ́.
We will go to the cross, we go to the sorrowful and the resurrection. For them to know it's a precious faith.
So ẹni bá wọnú ìgbàgbọ́,
Anyone that enter into the faith, then it becomes justified.
ẹni yẹn là á dá láre. Ìjọ wa jẹ́ ilé ìṣẹ̀wà Ọlọ́run.
Church is now a beautiful, a beautiful place of God.
So bí a ṣe ń sábọ̀ yàlàyàlà yẹn, Ọlọ́run gbà wá bí a ṣe rí.
As we are coming, God accepts us as we are.
Bó ṣe wá gbà wá yẹn, tí a ti mú wa kúrò ní ìbàjẹ́ ayé yẹn.
He accepted us, being delivered from the corruption of the world.
Àwa bàbá ṣe ń wo Ọlọ́run láìsí ìbòjú.
As we are looking at God without veil, as if in the mirror,
Bíi pé nínú àwò, a máa pàwọ́dà láti inú ògo dé.
being transformed from one glory to another.
Nìyẹn.
That is the church.
Ìjọ nìyẹn. A sọ pé ìjọ tẹ̀ bá ti dé lónìí ní gbogbo ìgbé ayé yín á ṣe, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run ẹ̀ ti mọ́.
We are not saying the moment you join the church, though in the presence of God, you are totally clean.
Àwa máa fọwọ́ rìn A máa fọwọ́ rìn yín, a máa ṣẹ̀kọ́ fún yín.
Then We be taking care of you little by little.
Tàbá wa rẹ ni tí àwa ń ṣẹ̀kọ́ fún. Nǹkan tí Bíbélì wíre o.
If there is anyone now that is being taught, the church is the congregation of the humble, the little ones, the learners.
Ìjọ jẹ́ àwùjọ àwọn onírẹ̀lẹ̀. Kí ni mo pè é? Àwùjọ àwọn ọmọ kéékèèké. Àwùjọ àwọn akẹ́kọ̀ọ́. Bí ẹnikẹ́ni kò bá yí padà, ó dàbí ọmọ kékeré, òun yóò wọ ìjọba ọ̀run.
If anyone didn't change and become like a little baby,
A ò ní gbà sínú ìjọ tí ò bá di ọmọdé.
Such people can never be accepted into the church if he didn't change to become a baby.
Kò ní wọnú ìjọba Kristi. That's Matthew 18.
That is, he will not enter into the kingdom of Christ.
Ìyẹn ò ṣe ọ̀run lọ́hùn. Kò ní wọnú ìjọba Kristi, kò ní wọnú ìjọ.
Such people will not enter into the church.
Bí ò bá dàbí ọmọ kékeré, o gbọ́dọ̀ ṣe é kilẹ̀ mọ́.
If you don't turn to become a baby, you must be that is to control you or to threaten you.
Káì. Káì. Ntọ́mọdé bá gbé lọ́wọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ó lè bú sẹ́ni. Ó yá, drop that. Ó gbé lẹ̀ náà nìyẹn.
Once you command him, he obey.
Very simple.
Ó rọrùn.
The people in the church are not the congregation that are incorrigible. No.
Àwọn ènìyàn tó wà nínú ìjọ wọn kì í ṣe àwùjọ tí ò ṣe é tọ́ sọ́nà.
Teachable people.
Wọ́n ṣe é kọ́.
Teachable people.
Wọ́n ṣe é kọ́.
A for apple. Yes, sir.
Nǹkan tẹ́ bá ti wí máa wí tẹ̀lé mi.
That's children in the church.
Àwọn ọmọ nínú ìjọ nìyí.
Àwọn tí etí mi ní ìwọ ti ṣí.
My ear have you opened.
Ó fún mi ní ahọ́n akẹ́kọ̀ọ́.
Those are the children. You gave me a learner's tongue.
Ìjọ nìyẹn. Kí ni mo pè?
That is the church.
Ahọ́n kí ni mo pè? Ìjọ nìyẹn. Ṣé bí mo ti ṣe wọ́n ṣe ní primary school fún wa.
Do as I do, say what I say.
Ẹ wí bí mo ti wí. Ìjọ nìyẹn.
That is the church.
Ọkàn ni a fi ń gbàgbọ́ sí. Ẹnu ni a fi ń jẹ́wọ́ sí.
We believe through the heart into righteousness.
Mo ń ṣàlàyé ìjọ kó yé wa dáadáa.
I'm explaining what church is for us to understand better.
Kó lè the church what the church is, so that bí a ṣe ń kó wa wọlé àwọn ọmọ kéékèèké tó ṣe é kọ́.
As we are Coming in our little children that are teachable.
Ṣàǹpé bàtẹ́ bá ti ń kọ́ àwọn ọmọdé yẹn tẹ́ ń kọ́ wọn bẹ́ẹ̀ náà máa dàgbà.
As we are teaching them, they will be growing.
Ṣé mo pé àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ kó sí school yẹn?
You know those little, little children in the What their teacher taught them is the best.
Nǹkan tí tíṣà wí làgbà, àbí bẹ́ẹ̀ kọ́? Bí uncle bá kọ́ wọn ní wrong language.
Even if their uncle taught them wrong thing,
Tí uncle bá sọ fún wọn pé it is a going. Tó bá délé, tó bá fẹ́ yí padà. Uncle said it is a going. Àbí kó o tó yí padà, wàhálà gùn o.
Before you can correct them, you will struggle a bit.
Tó o bá ṣọ́ra, wà dọ́dọ̀ uncle.
If you are not careful, you will have to get to their uncle.
Uncle ló tún máa tún èdè yẹn pè.
It is the uncle that will change his language.
Ìjọ nìyẹn. Àwọn akẹ́kọ̀ọ́ tó wà nínú ìjọ
Those are the learners.
Tí a bá ti wá rẹ́nikẹ́ni tó wá ti di agbéraga,
If there is anyone that is now proud,
ẹ̀ẹ́n o, tí a bá wá kìlọ̀ fún tí ò gbọ́, a fi ọ̀nà ìgboro hàn.
if we warn such person, then we show him the way to go.
A máa kìlọ̀ fún wọn. A máa kìlọ̀ fún wọn.
We will warn them. We warn them.
Tó ẹni bá ti wá gba ẹ̀mí ti ará ìgboro yẹn, A wá jẹ́ kó mọ̀ pé ìjọ ò rí bí eléyìí o.
Anyone that now receives strange spirit, we will now let him know church is not like this.
Ṣé ó yé wa dáadáa?
Do we understand?
Tó ìjọ ò ṣe àwùjọ ẹ jẹ́ kí ènìyàn búburú àti ẹni rere kó ṣe kí ni kó dàgbà.
Church is not the congregation of mixture of bad and good.
Àwọn èèyàn rere ló wà nù ṣọ́ọ̀ṣì.
Church composed of good The useful people, not useless people.
Àwọn tó wúlò kì í ṣàwùjọ àwọn tí ò wú. Ṣé Bíbélì yé mi?
Do we understand the Bible?
Ẹ lè rẹ́ni tí ò wúlò nínú ìjọ nígbà táwọn àpọ́sítélì gbà gbogbo wọn ló wúlò, gbogbo wọn ló ń pàdé fún àdúrà, gbogbo wọn ló ń jáde fún ìwàásù ìrere.
You can't see useless anyone in the church in the time of the apostles. They were all useful. They meet for prayer, they go out for evangelism.
Kò sẹ́ni tí ò wúlò nínú ìjọ. Ìjọ ò ṣe àwùjọ àwọn tí kò wúlò.
Church is not the congregation of useless people.
Ìjọ is disciple church. Ẹ sọ gbogbo èèyàn di ọmọ lẹ́yìn.
Church Disciple church. That is to turn them all to a disciple.
Torí tí mi ò bá lo àwọn èdè yẹn kò ọ̀pọ̀lọpọ̀ wá sí máa sọ pé ẹ jẹ́ ká dàgbà pọ̀.
I don't use some of this language, some people may be saying, "Let them grow together."
Ẹ jẹ́ ká dàgbà pọ̀. Ẹnikẹ́ni tó bá ti gbẹ́kọ̀ọ́ yẹn wọnú ìjọ, ó máa dàgbà, ó máa dá ìjọ padà sí ọjọ́ òkùnkùn.
Anyone that bring in that doctrine into the church will return church back to the day of the darkness.
Torí àwọn ó rọrùn fún èèyàn láti tẹ̀lé ibi ju rere lọ.
It is easy for men to follow evil than good.
Mo purọ́?
Am I lying?
Ẹ o. Àpẹẹrẹ búburú ló máa ń wù wá ju rere.
We love bad example than good ones.
Tóun ló fi jẹ́ pé ìjọ gbọ́dọ̀ máa gbẹ́sẹ̀ balẹ̀.
That is why church must take their stand.
Tí a bá ti Bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ o. Yes.
Bible didn't say this.
Yes, Yes.
Bible didn't say this. Then we obey.
Yes, àwọn ọmọ ìjọ Ẹni bá tẹ gbà.
This is what the Bible says. Those are the church members.
Kó lọ síbi- kó lọ sí gbòòrò.
Anyone that disobeyed that or didn't want that, you show him the way out.
Bo ni mo ní kó lọ sí? Ìrìn àjò ọ̀run rèé o. Yes.
This is the journey to heaven.
Yes. Yes.
Then they obey.
Akẹ́kọ̀ọ́.
Alana.
Kí ni mo pẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run? So á jẹ́ kí èdè tí mo lò ayé wa. Àti iṣẹ́ mo kó mo ti mo ṣàlàyé dáadáa nígbà èpò.
I explained where I was teaching you the time.
Ṣùgbọ́n eléyìí tí mi ò tẹnumọ́ nígbà yìí mo tẹnumọ́ kó lè yé wa dáadáa. So bad and good cannot be allowed to coexist in the church if known and detected.
Ibi àti rere a lè fi wọ́n lẹ̀ kán máa dàgbà pọ̀ nínú ìjọ.
When we detect evil, we must deal with it.
Tá a bá sì ti rí i pé ibi fẹ́ máa dàgbà, a ní láti bójútó.
Bàbá wa Paul tiẹ̀, ó ní báni wí ní gbangba káwọn yòókù lè kẹ́kọ̀ọ́.
Our father Paul said, "Rebuke them publicly for others to learn."
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Ẹ̀kọ́ ló gbé wa ró gbogbo ibi tí ẹ ti sọ̀rọ̀ nínú ìjọ orí ẹ̀kọ́ ni.
Doctrine Anywhere they talk about discipline in the church is on doctrine.
Orí ẹ̀kọ́ ni. Torí ẹ̀kọ́ la fi ń gbélé ayé.
Because we live our life with doctrine.
Ayé tó bá ti ń takò ẹ̀kọ́.
Any life that is against the doctrine, after the first warning, the second warning,
Lẹ́yìn ìkìlọ̀ kínní, ìkìlọ̀ kejì. Mọ̀mọ̀ jẹ́ kó dé kẹta o.
don't wait till the third warning.
Ó máa lọ́mọ lẹ́yìn o. Ó máa lọ́mọ lẹ́yìn o.
He will be gathering people to himself.
Yẹ́rì pé Paul kìlọ̀.
You know Paul warned them why he was leaving the Miletus.
Nígbà tó ń kúrò níjọ Mélétù. Ó ní láàárín yín ni àwọn èèyàn yóò dìde. Wọ́n á máa fa ọmọ lẹ́yìn sọ́dọ̀.
He said, among you some people will rise to draw disciples unto themselves.
Ẹ̀rí nígbà tí Dìótírọ́fì dìde nínú ìjọ.
When Diotrephes arrived in the church or arose, he became Lord.
Ó dolúwa mi ọba ògo. Ó lé àwọn èèyàn Ọlọ́run lọ.
He was sending people of God away.
Àwọn tó fẹ́ gbà wọ́n ń lé wọn lọ.
Those who want to believe, he was sending them away.
Jòhánù ní ẹni sùúrù ó ní mò ń bọ̀.
John said, "Wait, I will come and I will deal with him when I come."
Màá dì pẹ̀lú ẹ̀ tó bá dé. Màá wá dì pẹ̀lú ẹ̀ tó bá dé. Yẹn ò ṣara wa. Màá dì pẹ̀lú ẹ̀ tó bá dé.
It's not part of all.
He has been identified. Màá dì pẹ̀lú ẹ̀ tó bá dé.
Wọ́n ti rí, wọ́n ti dá mọ̀.
So a ò lè ṣaláì rúrú wọn nù ṣọ́ọ̀ṣì.
We cannot but have such people in the church.
We must deal with them. Àwọn
Ṣùgbọ́n a ní láti bójútó rú wọn. They are destroyers.
So kì í ṣe pé kán jọjọ kájọjọ dàgbọ́.
Not that they should be developing or growing together.
Kò matter, kò mean.
It doesn't mean it doesn't matter.
Matter, kò mean. A máa mú gógóró sí o.
Before you know it, church will become their home for alcoholic drink,
Káyọ̀ pé tọkùnrin tóbìnrin ló mú gógóró ní gbòòrò ní. Àtàrúgbó àtẹ̀ríkì.
both young and old.
Kí ni mo pè? Àbẹ́ẹ̀ tí ìrà àwọn arúgbó.
Don't you see aged ones?
Over 60, over 70 tí di wọn ń jò. Ògógóró ni wọ́n di nappy. Tó ti ṣíwọ́ nǹkan obìnrin ṣe, ṣùgbọ́n tí di wọ́n tún jò. Ẹni tí ṣíwọ́ nǹkan oṣù ń yọ nǹkan oṣù nǹkan ń ṣe láti bí ọdún bí 20 ọdún sẹ́yìn torí ògógóró, ó tún wá ń di nappy.
A woman of menopause age that is still using a napkin.
So wọn ò dàgbà pọ̀ o. Wọn ibi òbí bí àti rere ò dàgbà pọ̀ o.
They are not growing together. Good and bad cannot develop together.
Let me now explain a little bit. There is a simple illustration that we can use to explain what this parable is actually talking about.
Jẹ́ kí n ṣàlàyé díẹ̀. Àkọsílẹ̀ kékeré kan wà tá a lè fi ṣàlàyé ohun tí òwe yìí ń sọ.
The account of John chapter 6.
Nínú ìwé Jòhánù orí kẹfà.
We will read a little from there. We all know the story, but we will read to remind us.
Gbogbo wa la mọ ìtàn yìí, ṣùgbọ́n láti rán wa létí.
From verse 22 down to 71.
Láti ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 71.
We first explain this parable. In
The next day,
Ní ijọ́ kejì.
I'm coming. Here, there were unspiritual crowd who were following Jesus, many reckoning themselves as disciples, though they were not.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tí wọn kì í ṣe ẹni ẹ̀mí ni ó ń tẹ̀lé Jésù lẹ́yìn. Ọ̀pọ̀ ń pe ara wọn ní ọmọ lẹ́yìn tí wọn kì í ṣe bẹ́ẹ̀.
Though they were not. In John 6, 60 to 71,
Wọn kì í ṣe bẹ́ẹ̀. Ìwé Jòhánù orí kẹfà ẹsẹ̀ 60 sí 71.
the disciples stayed with him while others left.
Àwọn ọmọ ẹ̀yìn dúró ti Kristi nígbà tí àwọn ìyókù lọ.
According to the parable we are reading today,
Gẹ́gẹ́ bí òwe tí à ń bójú tá à ń wò lónìí yìí.
nobody will do justice to them today as we are preaching. The bad will live in the world during the gradual development of his reign until his second coming. Then the separation and punishment will take place.
Àwọn ènìyàn búburú a máa gbé inú ayé kan náà lọ níbi tí ìjọba rẹ̀ ti ń dàgbàsókè.
The message of the gospel is going in the world.
Ìgbà ìpadàbọ̀ rẹ̀ kejì ni a ó mú ìyapa bá wọn.
The crowd is hearing. In the crowd, some will believe and come to the church.
Ìhìnrere tá à ń wàásù àwọn ènìyàn máa gbọ́ láàrin wọn.
And the church is growing. The church is in the midst of the world of evil.
Àwọn ènìyàn máa rí gbàlà.
Are you listening to me? Wọ́n á máa gbọ́, wọ́n lè yàṣẹ yàlàyàlà nígbà ìsọjí, kàn ṣe yàlàyàlà kàn máa níjọ But they are not members of the church.
They may come during the crusade.
Are you listening to me?
Wọn kì í ṣe ara ìjọ.
The church is living in the world.
Ìjọ ń gbé nínú ayé nítòótọ́.
Here, John chapter 6, read from verse 60. I won't go into I can't read everything.
Jòhánù orí kẹfà, ẹsẹ̀ 60.
Nítorí náà, nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́ èyí,
Yes.
When his disciples heard this,
wọ́n wí pé ọ̀rọ̀ tí ó ọ̀rọ̀ tí ó le li èyí, ta ni
many of them said,
Wọ́n ń tẹ̀lé lẹ́yìn.
lè gbọ́ ọ?
They were following him.
Wọn ò tí ì dọ́mọ ìjọ.
They are yet to become the disciple.
Ó lé èmi ní àkàrà tí ó ti ọ̀run.
Said, "I'm the bread that came down from heaven."
Amen.
Ẹ̀kọ́ yẹn ló ṣe tán.
He taught them that doctrine.
Pé ó fún wa ní ara rẹ jẹ bí.
Will you give us your flesh to eat?
Bí ẹ bá jẹ ẹran ara mi, bẹ́ẹ̀ bá mu ẹ̀jẹ̀ mi, ẹ ò ní yè nínú.
If you don't eat my flesh, you don't drink my blood, you have no life in you.
Bàbá wa jẹ mánà ní aginjù.
Our father ate manna in the wilderness.
Ó ní ta ló fún bàbá yín ní mánà jẹ?
He said, "Who gave your fathers manna?"
Bólẹ̀ tìrí à ó lèmi làkàrà tí wọ́n jẹ lọ́jọ́.
He said, "I am the bread they ate then.
Bí ẹ bá jẹ mí, ẹ kú.
If you don't eat me, you will die."
Yéé lé o.
This is so tough.
Ìkànkan náà. Tẹ́ bá dẹ̀ rí gbogbo crowd tó ń tẹ̀lé Jésù lẹ́yìn ìgbà tó ṣe miracle.
If you see the crowd that followed him,
Tẹ́ mọ̀ pé 4,000 ló bọ́ ń bẹ̀ yẹn.
He fed 4,000 people.
Lẹ́yìn ìgbà tó bọ́ 4,000 ni wọ́n ṣáńtà mọ́tò tí wọ́n ń wá Jésù káàkiri.
After 4,000, They charter ships and vessels looking for him.
Àwọn àwùjọ búrẹ́dì àti bọ́tà.
The congregation of bread and butter.
Kí ni mo pè wọ́n? Ẹ o.
They are the congregation of bread and butter.
Ew. Àwọn àwùjọ gúdígudì. Bí ayé ṣe rí nìyẹn.
That is the world.
Ṣùgbọ́n nígbà tí ẹ̀kọ́ jáde níbí, gbogbo àwọn oníbúrẹ́dì àti bọ́tà, kí ló ṣẹlẹ̀ sí wọn?
But when he taught them, all those congregation of bread and butter, one after the other, they left.
Àwọn ọmọ Ọlọ́run wá dúró. Ẹ̀yin náà ń kọ́ ẹ̀ ní lọ ni.
He now faced the rest. Won't you go?
Ẹ wá rí bẹ́ẹ̀ pé onígbàgbọ́ ni wọ́n. Kẹ́ni wọ́n.
You will now see they are believer.
Wọ́n ní, níbo ni àwa ó lọ?
Where shall we go?
Ìwọ nìkan ló ní ọ̀rọ̀ ìyè nínú.
You have a living word with you.
So inú ayé níbi tí ìjọ ń gbé.
The world where the church dwells.
Ó dìgbà tí Jésù bá rí tiẹ̀ nínú ayé yẹn.
Until Jesus gets his own, then the judgment of the world will come.
Ìgbà yẹn ni a tó máa ṣe ìdájọ́ ayé. Ṣé ó ti yé wa dáadáa?
Do we understand?
Inú ayé ni ìjọ wà wá.
The church dwell in the church.
Máa ń ṣara ayé.
I mean, the church dwell in the world, but
Mo láì ṣe.
they are not part of the world.
Ìrere ń lọ ọnú ayé.
The gospel is going to the world.
Ọlọ́run á máa rí tiẹ̀.
God will be selecting his own.
Àwọn tí ò ṣe tiẹ̀, wọ́n wà nú ayé náà.
Those who are not his own, they dwell in the world.
Àjọ máa kọ́ wọlé nínú ayé.
We work together in the world.
Ó dìgbà tí Jésù bá ṣíwọ́ iṣẹ́.
Until Jesus stops work, the angels will come
Àwọn áńgẹ́lì ló máa wá nípele ìpele àtúnfìrán wa la wa létí láti wá mú ìyapa wá nígbà tó bá yá.
step by step to bring that final separation.
Ṣé ó ti yé wa dáadáa?
Do we understand?
Mo ní ṣé ó yé wa dáadáa?
Do we understand?
Kókó kan ṣoṣo tí mo ṣáà ń tẹnumọ́ ni pé
The point I'm emphasizing on is
má gbé ẹ̀kọ́ yẹn ságbárí pé inú ìjọ náà ti ní ká dàgbà pọ̀.
don't have it in mind that we should be growing together in the church, that is good and bad, not in the church.
Rárá, kì í ṣe ìjọ. Àwùjọ àwọn ènìyàn.
Church is the congregation of the saints,
Ilé ìṣẹ́wà ọ́.
the house of beautifying.
Àwọn tí ò bá yé, ó ní Paul, ẹ̀yin kò mọ̀ wípé ẹ kò mọ̀ wípé ènìyàn mímọ́ ni yín.
Don't you know? Don't you know you are saints?
Ẹ kò mọ̀ wípé a ti rà yín padà.
Don't you know you be redeemed?
Knowledge, ẹ ò mọ̀, ok, ẹ tètè mọ̀, a ti rà yín padà o. Ẹ ṣara wọn.
Know it now that you be redeemed. You are not part of them.
Ṣé ẹ̀ pé ńgbà tó ń kọ̀wé sí Kọ́ríńtì, ó lóun ní kẹ́ ẹ má bá wọn àgbèrè ṣọ̀rẹ́.
When he was writing to Corinthians, he said, I'm not saying you shouldn't walk with them or move with them.
Òun ò ní kẹ́ ẹ má bá wọn sọ̀rọ̀. Òun ò ní kẹ́ ẹ má kí wọn. Tó bá ní kẹ́ ẹ má kí wọn, ẹ màá ní kẹ́ ẹ jáde kúrò láyé.
If I say you shouldn't greet them, it means I'm saying you should move out of the world.
Ó ní bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wá rí ní ìgbà kan rí.
He said, so we are sometimes ago.
Ṣùgbọ́n ní ìsinsìnyí, ẹsẹ̀ 11, ní ìsinsìnyí a ti wẹ̀ yín mọ́.
But now you've been washed.
Bẹ́ẹ̀ lẹ rí ní ìgbà kan rí.
You were like that before, but now you've been washed clean.
Ṣùgbọ́n ní ìsinsìnyí a ti wẹ̀ yín mọ́. Ìjọ nìyẹn.
That is the church.
Ṣé yẹn yé mi dáadáa?
Do we understand that?
Mo ní ṣé ó yé mi dáadáa? Gbà kan rí nìyẹn.
That was then.
Bí ẹ̀kọ́ ọjọ́ Sunday. Àìwá àìrí alààyè láàrin ìtàní.
Like the Sunday sermon, you cannot find living among the dead.
Àìrí alààyè láàrin òkú. Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Matthew chapter 13,
Ìwé Mátíù orí 13,
verse 49 to 50.
ẹsẹ̀ 49 sí ẹsẹ̀ 50.
Let's quickly go through that. Matthew chapter.
So it will be at the close and consummation of the age.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò sì rí ní ìgbẹ̀yìn ayé.
The angels will go forth and separate the wicked from the righteous.
Àwọn áńgẹ́lì yóò jáde wá, wọ́n ó ya àwọn èèyàn búburú kúrò nínú àwọn olóòótọ́.
Ṣé ẹni pé òpin la máa gbà òpin la máa mú ìyapa wá?
It was at the end, or at the end that the separation will
Ẹ máa kà. Yes.
Wọ́n sì sọ wọ́n sínú iná ìléru.
come.
And cast them, the wicked, into the furnace of fire.
Bẹ́ẹ̀ níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà.
There will be weeping and wailing and grinding of teeth.
Ìyẹn ò ní jẹ́ ìpín tiyín o.
Amen.
That will not be our portion.
Ibi tá a kà yìí àti Matthew orí 13 ẹsẹ̀ 40 dé 42, ìyá kan ló bí wọn.
Where we've just read. And Matthew chapter 13, verse 40 to 42.
Ẹ jẹ́ ká kà.
Nítorí náà, gẹ́gẹ́ bí a ti kó èpò jọ tí a sì finá sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé.
Just as the darnel weeds resembling wheat is gathered and burnt with fire, so it will be at the close of the age.
Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n sì kó gbogbo ohun tí ó ń múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀.
The Son of Man. The Son of Man will send forth his angels, and they will gather out of his kingdom all causes of offense, persons by whom others are drawn into error or sin, and all who do iniquity and act wickedly.
It will begin directly from the judgment of nations in Matthew chapter 25.
A bẹ̀rẹ̀ níbi ìdájọ́ àwọn orílẹ̀-èdè inú ìwé Mátíù orí 25.
Nations that go against Israel.
Àwọn orílẹ̀-èdè tó ń ṣe lòdì sí orílẹ̀-èdè Ísírẹ́lì.
Before Jesus begin to reign for 1,000 years,
Kí Jésù tó wá ṣe ìjọba 1,000 ọdún, ìpínyà ti wà
there will be separation between the sheep and the goat.
láàárín àgùntàn àti àwọn ewúrẹ́.
To Christ there, sheep are people who have catered for Israel as a nation.
Sí Jésù níbí, àwọn àgùntàn ni àwọn tó ń bójútó àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Very soon we'll be going to that lecture and we'll be talking about it. Maybe when we finish, maybe by the time we finish this series, we'll be going possibly to the Olivet Discourse.
Màá máa sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tá a bá parí ẹ̀kọ́ ilé yìí.
And we will discuss that in details.
À á lè ṣàlàyé eléyìí ní kíkún.
But all I'm trying to emphasize is that separation will begin from there.
Ṣùgbọ́n ohun tí mò ń sọ nìyí. Ibẹ̀ ni ìyapa á ti bẹ̀rẹ̀.
The good and the bad.
Rere àti búburú.
So it's the end, not now.
Òpin nìyẹn. Kì í ṣe ìsinsìnyí.
It's the end, not now.
Ní òpin ìgbà náà, kì í ṣe ìsinsìnyí.
Let us take also note, even though the church is the congregation of the righteous, the congregation is the congregation of the righteous.
Bó tilẹ̀ jẹ́ pé ìjọ jẹ́ àpéjọpọ̀ àwọn ènìyàn mímọ́.
Let me emphasize the church will not be judged with the world.
Ẹ jẹ́ kí n tẹnumọ́ eléyìí. A lè dá ìjọ lẹ́jọ́ pẹ̀lú ayé.
So when you are saying let them go together, the church is not the part.
Tá a bá ń sọ pé kán máa dàgbà papọ̀,
Jesus is coming for his own church.
ìjọ ò kì í ṣara wọn.
Clear.
Jésù ń bọ̀ fún ìjọ tirẹ̀.
Is it clear?
Ṣé ó yé wa?
Eh? And we shall all appear before the judgment seat of Christ.
Gbogbo wọn ni yóò sì farahàn ní ibi ìtẹ́ ìdájọ́ Jésù.
And where the church will appear is not the judgment of sin. Jesus is coming without sin.
Ibi tí ìjọ ó ti farahàn kì í ṣe bí ìdálẹ́jọ́ ti ẹ̀ṣẹ̀.
It's not to judge the church, good or bad, when Christ come for the church.
Àbí ìdájọ́ ti ẹ̀ṣẹ̀. Ìgbà tí Jésù bá wá fún ìjọ, kì í ṣe láti ṣe ìdájọ́ ti ẹ̀ṣẹ̀.
The church is not part of the world at all. Is it clear to you?
Mo ti sọ fún wa, ìjọ ò kì í ṣe ara ayé.
Is it clear to you?
Ṣé ó yé wa?
The rapture of the church will gather the church to the judgment seat of Christ.
Ìgbàsókè ìjọ. Síbi ìkójọpọ̀ ìjọ síbi ìdájọ́ ìtẹ́ ìdájọ́ Jésù Kristi.
Here, nobody will judge you of sin.
Ibẹ̀ kò sẹ́ni tó fẹ́ ṣe ìdájọ́ rẹ fún ẹ̀ṣẹ̀.
There it will be reward of works. Reward of the life you live because you are the useful.
Èrè, ibi ìpín èrè.
You are the useful, not the useless.
Bí ẹ̀yin ni èyí tó ẹ̀yin ni èyí tó wúlò.
So bí o ṣe wúlò tó nígbà tó wà nínú ayé la máa pín lérè.
How useful you are while you are in this world, that is what you will be rewarded for.
Nígbà tí Jésù bá dé.
When Jesus comes, That judgment is coming, God will judge.
Ìdájọ́ ń bọ̀, Ọlọ́run á dájọ́ rárá o. Ọlọ́run ní dá mi lẹ́jọ́ mọ́, mi ò ní wọnú ìdájọ́ mọ́ rárá.
No. We are not part of those who will be judged.
Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi tó bá gba ẹni tó rán mi gbọ́, yóò wá sí kẹ́ni mọ́.
Anyone who hear my word and believe he who sent me will not come judgment.
Ó ti rí èkú kọjá, ó bọ́ sí i.
He cross over from death to life.
So ìdájọ́ yìí ṣe tèmi wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Judgment is not for me again.
Mo ti bọ́ lọ́wọ́ ìdájọ́.
I'm free from judgment.
Mo bọ́ lọ́wọ́ ìparun.
I'm free from destruction.
Mo bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì.
I'm free from hell.
Shout hallelujah. Ṣùgbọ́n báyìí a ti gbà yín là.
But now, you be saved.
Ẹ̀yin ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a dá nínú Kristi fún iṣẹ́ rere gbogbo tí a ti yàn tẹ́lẹ̀.
You are his handwork. Created in Christ Jesus for all good work.
A ti yàn àyàn yín tẹ́lẹ̀ fún iṣẹ́ búburú.
Chosen before. We were not chosen before for good work, for bad work.
Are you listening to me? Yíyàn yín nígbà tẹ́ ń bọ̀ ní ayé.
Our being chosen while coming to this world, we are not chosen for evil work, but we are chosen for good work.
A yàn yín sí iṣẹ́ búburú. A yàn yín sí iṣẹ́ rere. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ tí ì mọ Ọlọ́run, ẹ̀ ń ṣe iṣẹ́ búburú gbogbo.
But when we did not know God, we were doing those evil things.
Ṣùgbọ́n nísìnyí ẹ ti di mímọ̀ fún Ọlọ́run.
But now we are being known to God.
A ti forí ọ̀fẹ́ gbà yín.
We were being accepted by grace.
Ẹ wá di iṣẹ́ ọwọ́ rẹ̀.
Now we become His handwork.
Nínú Kristi Jésù, àwa dá yín fún iṣẹ́ rere.
In Christ Jesus, we are being created for good work.
Iṣẹ́ rere yẹn ni àwa máa pín yín lérè sí.
Those good works is what we be rewarded for.
Kì í ṣe bí ìtẹ́ ìdájọ́ Kristi náà máa sọ pé ebi ń pa mí, kò fún mi lóúnjẹ o.
Not in the judgment seat of Christ.
Ṣé ẹ ti gbọ́? Ìyẹn ò kàn jọ o.
That is not place where they be saying, "I'm hungry, you didn't give me food."
Kí mo ní kò ṣe. Ìgbà tí Jésù bá wá fẹ́ jọba lórí ilẹ̀ ayé ló máa kó àwọn orúkúrú tó kù sínú ayé jọ.
That is none of church. When Jesus wants to rule in the world, then he will gather
Àwọn ló máa kó jọ kárí yín, ẹ̀yin dà? Kí lẹ ṣe sí àwọn ènìyàn mi?
the bad ones.
Ìgbà yẹn nìyẹn.
There will be questioning them, "What did you do to my people?"
Ṣùgbọ́n nígbà tí ìpè bá dún,
But when the trumpet sound
tí a farahàn níwájú rẹ̀,
and we appear in his presence,
ẹ o, oníkálukú yóò gba èrè iṣẹ́ tó ṣe láyé.
Everyone will receive the reward of what he has done.
Àwọn kan yóò pàdánù.
Those some people will lost.
Ìyẹn ni Paul wá fi wé, ó wá fi nǹkan tí à ń ṣe fún Jésù, ó fi wé wúrà.
That is where Paul was comparing what we do for Christ with gold, silver, stone,
Fàdákà. Òkúta. Àbí bẹ́ẹ̀ kọ́, koríko, ó fi wé igi, koríko àti àkékù.
feed, and wood, And stone.
Iṣẹ́ olúkúlùkù ni yóò hàn. Ọjọ́ náà ni yóò fi hàn.
Each one's work will be revealed. That day will reveal Individual's work.
Bí iṣẹ́ ẹnikẹ́ni bá dúró, Òun yóò gbà.
If any man work stand, he will be rewarded.
Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, Kí lòun yóò ṣe?
If any man's work to be burned,
Pàdánù.
Téèyàn bá ṣiṣẹ́ koríko, ṣé á dúró àbá jóná?
then he will lose. If you do the work of field, will it stand fire?
Igi ńkọ́?
What about wood?
Òkúta ńkọ́? Á jóná.
What about stone? They will all be consumed.
Òun á pàdánù. Ẹ wá sọ o.
He will lose.
Kò sọ pé nígbà tó bá wá pàdánù á parun o.
If he lose,
Òun tìkálára rẹ̀ ni a ó gbàlà.
Gbàlà.
That he will lose, but he himself will be saved.
Ìgbàlà rẹ̀ bí ẹni là.
Salvation as if
Iná kọjá.
Mi ò lè ṣàlàyé ẹ̀ o.
passing through the fire. Though I may not be able to explain that.
Ìjọ tó bá mẹ́kọ̀ọ́ débẹ̀ máa ṣàlàyé ẹ̀.
When I understand that, I will teach you.
So àwọn ẹni ìràpadà wọ́n ń ṣe àwọn tó ń lọ jóná.
The redeemed, Not the people that are going.
Iṣẹ́ rẹ̀ lè jóná.
His work may be consumed by fire.
Iṣẹ́ rẹ̀ lè jóná.
His work may be consumed by fire.
Ṣùgbọ́n ìwọ tìkálà ó ṣe kéne.
But you yourself will be saved.
Bàbá ló sọ.
Father said it.
Bàbá Ògúnníran nígbà tí àwọn ẹ̀kọ́ ẹ̀ sì ń yé mi dáadáa.
Pa Ògúnníran in those days.
Ee. Yẹ Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
He said, "May God help us."
Ibẹ̀ yẹn ṣe máa ṣe gbogbo torí ojú tá a fi ń wo nǹkan kọ́ ni Jésù fi ń wò.
He said, the way we look or we perceive things, that is not the same way Jesus perceived it.
Ibi àṣeni Láyé lòun ò mọ̀ o. Ṣùgbọ́n àdúrà ni pé Olúwa jọ̀ọ́ má jẹ́ kí n ṣàṣenù rẹpẹtẹ.
How man will not do some wastage, what some work that will waste. I don't know, but
Illustration kan ló lò ó ní ẹ má bínú o. Ó ní ẹni tó ń wọ bíi 90 lọ tó ń gbingi ọsàn.
for us not to do much of it. Someone that is at 90 years of age that is planting orange tree.
Oníṣòwò ló máa mú.
Is it the one that we pluck the fruit?
Tó ń gbingi ọsàn sẹ́yìn kùlé.
The 90 years old man planting, orange tree.
Ó ló lè mú bẹ́ẹ̀ o. Ó ní ṣùgbọ́n eléyìí tó pọ̀ jù bẹ́ẹ̀ ó lè má rí mú lára rẹ̀.
Though he may take up out of it, but
Tó ó ní ó lóun mọ̀ bá a ṣe fẹ́ lanú ayé kọjá. Tí a sọ pé à ń ṣiṣẹ́ fún Jésù à ń ṣe.
he said he don't know how we pass through this world that we say we are working for God, and Jesus will look at the motive behind it and the quality of our job.
Tí Jésù bá fojú wo motive tá a fi ń ṣiṣẹ́. Both the quality of our job. Ó ní bí gbogbo ẹ ṣe máa lajá ó ní kò yé òun.
How they will pass through the test that he didn't know, that we should beg God and beg God concerning ourselves.
Ó ní ṣùgbọ́n ó yẹ ká bẹ lọ́hùn ká dẹ̀ bẹ lọ́hùn síra wa. Ọlọ́run jẹ́ ká fi èrò rere máa ṣiṣẹ́ torí èrò ọkàn lọ́lọ́.
That God should help us to have
Our attitude tá a fi ń ṣe and the quality of our job ni Ọlọ́run ń rò kí lè rò ọkàn rẹ sí nǹkan tó ń ṣe.
a good attitude towards towards the work of God. What is your thought?
Iṣẹ́ tó ṣe yìí ṣó gbé wọn?
The work you are doing,
Ṣé tọ́lọ́run bá rí ṣé inú ẹ̀ dùn?
is it worthy?
Ó níyẹn ní ká gbàdúrà lórí.
If God should see it, will he happy?
Àdé tẹríba ní ìṣẹ́jú 2 bó tilẹ̀ jẹ́ pé àní jóná ṣùgbọ́n kò wù mí kíṣẹ́ mi jóná.
We bow down our head in 2 minutes. Though we will not be consumed by fire, Lord, help me for my work not to be burned.
Olúwa ràn mí lọ́wọ́ má jẹ́ kíṣẹ́ mi ó jóná. Má jẹ́ kíṣẹ́ mi jóná.
Help me for my work not to be burned.
Ràn ọkàn mi lọ́wọ́, Olúwa.
Help my heart, O God.
Má jẹ́ kíṣẹ́ mi jóná o.
Help me, O God.
Mo ti ń wàásù báyìí láti wákàtí 2 bí ó máa tó wákàtí 2 mo ti ń ké o.
I've been preaching. Going to 2 hours now.
Ọkàn tí mo fi ṣiṣẹ́ yìí ló máa wò nígbà tó bá ṣe.
The heart that I used to do this work is what matters.
Àti bí iṣẹ́ náà ṣe dára tó, má jẹ́ kíṣẹ́ mi jóná o, Má jẹ́ ń ṣàṣenù rẹpẹtẹ Olúwa jọ̀ọ́ ràn mí lọ́wọ́ o.
And the quality of the work. Help me not to waste. For me not to lose so much.
Jọ̀ọ́ ràn mí lọ́wọ́ Olúwa ràn mí lọ́wọ́ Olúwa.
Help me, O God.
Let it be what you want me to. Let me do it according to your way.
Kí n lè ṣe é gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ìwọ Ọlọ́run.
Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní a gbàdúrà.
In Jesus' name we pray.
So ìyẹn ti yanjú pé gbogbo ariwo tí mò ń pa láàárọ̀ ó ti yanjú ẹ̀ wípé ibi tá ibi tá a ti máa mú ìyapa wá yẹn kò kàn ẹ̀.
That one is settled. All I'm saying, where the separation will take place,
Tí mo ní kò ṣe o.
Kò kan ìjọ.
church is not concerned about that.
So ẹnikẹ́ni tó bá wá ń sọ pé ìjọ ni ìjọ ni ẹ jẹ́ kó mọ̀ pé ìjọ ò sí níbi tí wọ́n ti máa mú ìyapa o.
Anyone that is now saying is the church. So church is not in a place where there will be separation.
Nítorí náà ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kẹ́ dàgbà pọ̀.
Leave them, let them grow together.
Àtàlágbèrè kílẹ̀ ń ṣe tí àníkẹ́ jẹ́ kẹ́ dàgbà pọ̀.
Both fornication, fornicators and others.
Jẹ́ kẹ́ dàgbà pọ̀. Rárá o. Discipline them.
Ẹ bá wọn wí.
Ọmọ dáadáa ni á yí padà tó bá bá wí.
He's a good child and he will repent when you rebuke him or her.
Tí wọn bá bá wa wí ọ̀pọ̀lọpọ̀ wa á bàjẹ́ ní kékeré.
If we were not chastised, some of us will just waste away.
Yàtọ̀ sí ìbáwí Jésù. Ẹ ìbáwí òun ló jẹ́ káyé wa dáa.
It is that chastisement that renew our life.
Bẹ́ẹ̀ náà ni tá a bá bá wa wí nínú ìjọ.
So also if you are not rebuked In the church, we may not be able to useful for God.
A ò ní lè make it. A ò ní lè wúlò fọlọ́run. Ọmọ àlè láì bá wí.
It's a bastard that cannot be rebuked.
Ọmọ àlè dà níbí kó nawọ́ sókè.
Where is a bastard among us here?
Ta ló mọ̀ pé bàbá ni bàbá òun níbí kó nawọ́ ẹ̀ sókè?
Who recognizes his father as his own father?
Ew. Ṣé bàbá dáadáa ni?
Is your father a good father?
Nawọ́ ẹ̀ sókè pé bàbá ò fẹ́ràn mi.
Raise up your hand that you love me, Father.
Mo mọ̀ pé o fẹ́ràn mi.
I know you love me.
Mo mọ̀ pé o fẹ́ràn mi dáadáa.
I know you love me so much.
Say amen to that.
Amen.
Wọ́n wá ní ẹni tí bàbá bá fẹ́ òun ló ń ṣe kéde.
He that father love, he shall serve.
Ó ní bẹ́ẹ̀ bá wà láì ní ìbáwí, ó là jẹ́ pé ọmọ àlè ni.
If you are without chastisement, then you are bastard.
Mi ò sọmọ àlè.
I'm not bastard.
Orí mi ò ní kọ̀ bá wí rẹ o bàbá.
I will not reject
Orí mi ò ní kọ̀ bá wí rẹ o bàbá nígbà tó bá ń tọ́ mi sọ́nà.
Anytime you are directing me, I will not.
Orí mi ò ní kọ́rí rẹ o bàbá. Say amen to that. Ó yé wa dáadáa bẹ́ẹ̀ yẹn.
Do we understand better?
So ibi ìyapa yẹn.
That place of separation, that is the word.
Ìgbà tí yẹn bá kúrò tán.
When that one is,
Ẹ o ìyapa máa dé.
then there will be total separation.
Ẹ mọ̀ pé oríṣi àsè méjì ló wà.
There are two types of feast.
Ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Àsè ní fún àwọn ẹni ìràpadà.
The marriage supper of the Lamb is a feast for the redeemed.
Ọlọ́run tún ní àsè ńlá.
God has a great feast.
Ó ní ẹbọ kan tí a máa ṣe ọtí wáìnì lórí ìgẹ̀dẹ̀.
He has That will be performed. A wine upon the dregs.
So Ọlọ́run á ṣàṣè.
God will make a feast.
Tí àwọn ẹyẹ wá jẹun.
The fowls will come to feast.
Àwọn kan dẹ àwọn kan dẹ ẹyẹ máa jẹ.
Bird will feast on some people.
Tí ó àjẹkẹ́yẹ jẹ ọ́.
Will you allow bird to feast on you?
Ẹ tó bá ń wá ṣọ́ọ̀ṣì òun ló fi gbúdọ̀ farabalẹ̀ kó kó rí gbàlà kó jẹ́ ká wẹ̀ mọ́.
That is why anytime you come to church, you should humble, be saved, be washed clean.
Torí tó o bá rí gbàlà oúnjẹ ẹyẹ ni ọ́ o.
You are not saved, then you be filled on by bird.
Àwọn kan lẹ ẹyẹ máa jẹ níbi ogun Amágẹ́dọ́nì yẹn.
Bird will feed on some people. That is in the battle of Armageddon, where their blood will flow.
Tẹ́jẹ̀ wọn máa ṣàn nílẹ̀. Ara ìyapa nìyẹn.
That is part of separation.
Ṣé ó ń yé wa díẹ̀díẹ̀?
Do we understand?
Ẹ̀hẹ́n. Èṣù àti wòlíì rẹ̀ a ó gbé wọn sínú kẹ́nẹ́.
Satan and his prophet will be cast to the lake of fire.
Ew. Ojoojúmọ́ làwọn èèyàn ń sùn báyìí.
Daily people are dying.
Àwọn kan ń kú báyìí.
People are dying daily.
Àwọn kan ń sùn báyìí.
Some people are sleeping.
Àwọn òkú tí àfìgbà kan sọ di àlàyé.
The dead. The dead that were not never
Wọ́n kú pátápátá. Ìyẹn ni Pétérù ní ó ní wọ́n kú lẹ́ẹ̀mejì.
That is, they die twice.
Twice. Wọn ò fìgbà kan rí ìgbàlà rí.
They've never saved.
Wọ́n tún dèrò ọ̀run àpáàdì.
And they went to hell or they go to hell when they die.
Wọ́n kú pátápátá. Wọ́n lọ báyìí.
They die totally.
Wọ́n wà lọ́run àpáàdì.
They are in hell.
Ọjọ́ kan ń bọ̀ tá a máa ṣílẹ̀kùn ọ̀run àpáàdì.
A day is coming, the door of hell will be open and they will be cast into the lake of fire.
À á kó gbogbo wọn sínú adágún. Ọ̀run àpáàdì gan bó la máa gbé sí.
Even hell itself will be cast into the fire.
Ikú tó ń lu nípa lónìí bó lòun náà ń lọ.
Even death that is killing today is going to hell because it's an enemy.
Torí ọ̀tá ni ọ̀tá ni ọ̀tá ni.
He is an enemy.
Bíbélì pé ní ọ̀tá ìkẹyìn tá ó parun.
He is the last enemy to be destroyed.
Òun gan lọ sínú kíni o.
He himself is going to the lake of fire.
Bí a bá wá rí ẹnikẹ́ni tí a ò korúkọ rẹ̀ sínú kíni mo pè é.
If peradventure anyone is found that his name is not written in the book of life,
Bó la á gbé sí?
will be cast into the lake of fire.
Bó la máa sọ sí? Ìjọ ò sí níbẹ̀ yẹn òjò sí.
Church will not be there.
Àwọn ìyapa ni mo ń kà sí wa yẹn so.
Talking about separation.
Áńgẹ́lì àyànjú gbogbo wọn yẹn nígbà yẹn. Ṣùgbọ́n báyìí ìpè yìí ó dùn ní ìjọ.
Trumpet shall sound. That is for the church.
Àwọn tí ó sùn nínú Kristi
Those who slept in the Lord
àwọn ló kọ́kọ́ máa jí.
will first rise.
Lẹ́yìn náà àwa tó wà láàyè tí a ti lọ àtúnjí torí òun ni Olúwa òkú àti òun ni Olúwa àwa tó ń jọ́sìn.
After that, we that we are alive. Because he is the God of dead and the living one.
Òun ni Olúwa àwọn tó ń jọ́sìn lábẹ́ pẹpẹ.
The God of those who are worshiping him and those who are worshiping under the altar.
Àwọn kan ń jọ́sìn lábẹ́ pẹpẹ.
Some praising him under the altar.
Pé ìgbà wo ló máa dájọ́ ayé?
That when will you judge the world?
Ìgbà wo ló máa gbẹ̀san wọn lára àwọn ayé?
When will you avenge for all?
Wọ́n ń jọ́sìn ní abẹ́ pẹpẹ.
They were worshiping him under the altar.
Ìgbà wo ló máa gbẹ̀san? Àwa náà ń jọ́sìn níbí.
When will you avenge for us? And we are worshiping here as well.
Akọrin yẹn ni. Fáwọn èèyàn mímọ́ rẹ̀ tó lọ sí mi.
Songwriter.
Àwọn
Tí ó fi gbàgbọ́ jẹ́wọ́ rẹ̀, ààyè orúkọ rẹ̀ Olùgbàlà, hallelujah.
Ẹsẹ̀ kan wà ń bẹ̀. Àwọn ń yọ̀ lọ́hùn, àwọn náà ń jọ́sìn níhìn.
They rejoice there, we are worshiping here.
Ẹ̀hẹ́n.
Àwọn jáde àwọn yọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tirẹ̀ kan náà láwa táwọn. Hallelujah.
Ṣé àwọn pé níbí lọ́dọ̀ wa
Hallelujah.
You hear?
níbí? Bá ti já gbóná sí ogun sílẹ̀ àdábẹ́ ní ọ̀run ayọ̀ wọn. Yá dé àtàgbàrà, hallelujah, hallelujah. Ẹ mọ̀ pé ìgbà bí ogun á lé kókókókókó.
Don't you know there are times things will be so tough?
Ọlọ́run kan lè mú arákùnrin kan tó ti kọjá kó wá bá ọ sọ̀rọ̀ lójú àlá.
So God may just take one man that has passed on and talk to you in the dream.
Wàá tún nígboyà. Ìgbà mi wọ́n lè gbé bàbá ẹ̀ wọ̀, bàbá ẹ̀ kọ́ ni wọ́n gbé wọ̀.
At times,
Wọ́n fẹ́ kó mọ̀ pé àwọn kan ti kọjá lọ ní kọjá.
they just want you to know that some people have passed away from here.
Ẹ o, so àwọn tó ti lọ àtàwọn tó wà ń bí ìkan náà ni wá lọ́dọ̀ bàbá.
Those who have gone and those who are here. We are one in his presence.
Wọ́n ń sinmi lọ́hùn.
They were resting there.
Àwa tí ń jagun lọ níbí.
We are still struggling here.
Olúwa mú wa délé o.
May God
Amen.
Tó ẹ̀ ṣara ayé ni mo ń sọ.
take us. We are not of the world, is what I'm saying.
Ọjọ́ ìyapa ń bọ̀.
The day of separation is coming.
Fara ayé.
For the people of the world.
Ọjọ́ ìgbàsókè ń bọ̀.
The day of rapture is coming.
Ọjọ́ èrè ń bọ̀.
The day of reward is coming for the believer.
Fún àwọn onígbàgbọ́. Ọjọ́ èrè ń bọ̀.
The day of reward is coming.
Tó bá ń gbọ́ mi lálẹ́ yìí, ìbádá kó o dára wa ká má bàa dá ọ lẹ́jọ́ pẹ̀lú ayé.
For those who are hearing me this evening, it is better for you to be part of us, for you not to be judged with the world.
Ìgbà tí Paul ń bá Kọ́ríńtì sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ ká ẹ jẹ́ ká dára wa lẹ́jọ́ báyìí.
When Paul was addressing the Corinthian church, let's judge ourselves now.
Ká má bàa dá wa lẹ́jọ́ pẹ̀lú.
Lest we be judged with the world.
So tíjọba ń wọ̀nù ẹ báyìí tán bá ń discipline ẹ gbà ó gbà ó.
If church is warning you or disciplining you now, accept it.
À ń dù ọ́ ká má bàa dá ọ lẹ́jọ́ pẹ̀lú kéde.
You are being chastised today for you not to be judged with the world later.
Bí a bá ti nà ọ́ lẹ́gbàá báyìí, Fọwọ́ra o.
If you are being chastised or caned here, just rub the place and change.
kò yí padà o. Ká má bàa dá wa lẹ́jọ́ pẹ̀lú ará ìgboro.
Lest judged with the world or the outsider.
Sẹ́kọ̀ọ́ yé mi.
Do we understand?
A ò ní dá mi lẹ́jọ́ pẹ̀lú ará ìgboro.
I will not be judged with the outsider.
Ibẹ̀ mo parí ẹ̀kọ́ sí mo lọ lé. Jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù.
Let us pray.